Big deal. What have you given me that is so much?
When you needed a kidney transplant, I give you mine.
What the heck is your business? You're being mean. Oh.
Ṣé òòrí body eléyìí sí tiẹ̀ ni? Eléyìí fi body bọ́ọ̀lù ẹ̀, ó fi ń ba ti ọ̀kẹ́rẹ́ tí ó fi ń bàjẹ́ inú ẹ̀ ń dùn.
Hey, speak with the back of my hand, my face is busy. Akígbọ́láhàn, ta ni idiot tí wà á ti ẹjọ́ ń sọ̀rọ̀?
Excuse me.
He killed my only daughter. I don't want to hear anything about your God.
There has to be a solution to this now.
Of course, there's a solution now. Tó bá tilẹ̀ bá wèrè sùn.
Kí n lọ bá wèrè sùn, ṣé òun gbọ́ nǹkan tó sọ?
It's gonna be a girl.
I'm done with IVF. I've done it twice and it didn't work for me.